Ìbà tí ọjọ́, ìbà tí wọ́n òòrùn, ìbà olúbíkì tó kọ́kọ́ jẹ́wé. Kò lọ gbé ajé mi wá o.
Dúró, ṣé mo ní sè nínú ọ̀rọ̀ ilé ayé ẹ̀, yes or no?
Of course now, àti ìyàwó mi, báwo ló ṣe ní ní sèénú ayé mi?
Tí gantani bá àtìgbà tádébáyọ̀ àti àwọn ọmọ Sunday tí wọ́n ti kúrò l'Arsenal láyé, Arsenal ti pa fúkà.
Ṣé ó ṣe jẹ́ pé ṣe fẹ́ sọ̀gá di transformer báyìí? Ẹ mọ̀ nígbà tó bá ti pẹ̀lú transformer, ó máa laná ni.
200,000 àbí kò yé mi, àbí 2 million, 3 million, nǹkan tí mò ń gbọ́ ò tí yé mi.
Mi mọ báwọn èèyàn kàn ṣe máa ń pe owó bíi pé owó tiẹ̀ wà important. Ẹ̀ ń pe 2 million, 3 million láì ṣe 2,000 àbí 20,000 téèyàn kan lè.
Ó ṣọ́ọ̀kì mo lè dìde mọ́ o. Ṣé o mọ iye ọjà tá à ń sọ yìí ni? Kódà ẹsẹ̀ ti kán, mi ò lè dìde o.
Ẹ̀dẹ́ ìwé ọmọ bàṣà, ayé yìí ti bàjẹ́ dànù dànù.
Club wo ni ẹ ti ra Dani Alves wáyé ẹ̀?
Ṣé ò rẹ̀ yìí ta ló ń bi? Ṣé mò ń bọ̀ wo bọ́ọ̀lù?
Olùṣètò yóò fi mọ̀ wí ojú olórí ibú ló fi hàn káàkiri.
Jẹ́ tán, ó tún gba fóònù lọ́wọ́ màmá.
Mo mọ̀ mọ̀ gbá ní sà.
Àgbàdo ní ìpadà bọ̀.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Èmi ní tèmi yé kò lè ẹnì kankan. Èmi ni mo mọ mórí lábẹ́ mo fi wà rọ. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Ayé yìí kò pín síbi kan rárá. Ayé yìí bí ọ̀pá ìbọn. Ayé yìí kò pín síbi kan rárá. Kò pín ayé yìí kò lọ bí ọ̀pá ìbọn. Olè tó jára ìwọ. Olè tó jára ìwọ. Ó ń bọ̀ wá jára ẹ̀dẹ̀. Olè ń bọ̀ wá jára ẹ̀dẹ̀. Mọ́lẹ́lẹ́ tó jára ìwọ. Olè tó jára ìwọ. Ó ń bọ̀ wá jára ẹ̀dẹ̀. Olè ń bọ̀.
Sísá eré látọjọ́ ìwọ náà mo ṣe o, mo ti ń wò pé lọ́jọ́ kan màá sáà mi ti ní. Ó wá jẹ́ pé ní ọjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ rí yín báyìí, ah, inú mi dùn, mo like yín gan o, even mo love yín ju mọ́mì mi lọ. Ẹ dákun, ẹ fún mi ní private number yín. Kí n máa. Ok, wa a máa sọ later, ẹ pẹ̀lẹ́.
Bọ̀ Yorùbá ni yín náà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ ń bọ̀, ó yẹ kẹ́ ẹ kíyàn, ẹ kàn jókòó, ẹ dàbà, ẹ dá.
Ẹ
Ẹ ṣe, ẹ ṣe sir.
Gbogbo it make sense. Kàn jókòó bẹ́kẹ̀tì. I love you ju mọ́mì mi lọ. Irú èèyàn rádaràda wo ni?
Ah, Auntie Eniola. Good day.
Good afternoon, ma.
Ah, it's a pleasure. Ah, mo ti sọ fún yín pé anytime tẹ́ bá ti wà ní hospital wa, ẹ call me so that you ní láti máa dúró.
Actually, mo ti pe nọ́mbà yín kò lọ ni. Mo ti béèrè yín gan lọ́wọ́ àwọn staff yín.
Oh, okay. You can come in.
All right.
Can I also join us?
Stay.
I'm coming.
Sorry, ṣẹ́jọ́ wá ni.
Yeah, he's my fiancé.
Oh, okay. You can stay. Auntie Eniola, please let's go.
All right. I'm coming.
Ó ga o. Àìmá máa ṣe role tó pọ̀ yìí, ó máa ń fa àrífín o. Èmi ní iṣẹ́ ìjọ wà ní lẹ́nu dókítà yìí.
Kò sí wàhálà.
I'm doctor. Ẹ ṣáà mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tá à ń ṣe. A ní láti fún àwọn èèyàn wa ní a little bit time. Ẹ mọ̀ pé ojú pọ̀ lára wa gẹ́gẹ́ bí iṣẹ́ tí à ń ṣe. Àwòkọ́ṣe la jẹ́ fáwọn èèyàn. So a gbọ́dọ̀ máa hùwà bí ẹni tó ní ìgbéraga. So mo yẹ jókòó síbẹ̀ yẹn tẹ wá pè mí yẹn, one of the best. So àwọn èèyàn tó wà níbẹ̀ yẹn tó ń jókòó, wọ́n ní máa feel pé onígbéraga làǹtí.
Àwa náà ń try láti shield yín from àwọn nǹkan tá a lè control tó lè ṣẹlẹ̀ tẹ́ bá wà níbẹ̀. For instance, èèyàn mi lè dédé rí yín bẹ́ẹ̀ yẹn, kó jẹ́ pé out of excitement kó fò mọ́ yín, kó bẹ́ mọ́ yín gan. Ẹ bá dúró dáadáa, ẹ lè lose balance yín kẹ́ ẹ ṣubú.
You're right.
Èèyàn mi dẹ̀ lè rí yín kó bẹ̀rẹ̀ sí máa fọwọ́ gun yín lára out of love náà ni. Èèyàn mi lè rí yín kó ní dandan dandan tẹ́ bá fóun lówó gbá kan owó àwo kan ẹ̀, kó bẹ̀rẹ̀ sí máa sọ gbogbo àwọn family problem and what have you. So kó má dẹ̀ lọ jẹ́ kí ìyẹn prevent him from coming to use our hospital. Tẹ́ bá ti rí pé our hospital yẹn ti máa débẹ̀, wàhálà àwọn tí mo máa ń bá ń bẹ̀ pọ̀, òun làwa náà ṣe fẹ́ excuse yẹn.
Rárá o. Actually, doctor, ìyẹn ti mọ́ wa lára. Ṣé rí gbà mí gan, tá a bá ń kánjú, tá a fẹ́ lọ ṣe nǹkan, ẹlòmíì kan lè dá wa dúró pé, "Ah, mo fẹ́ bá yín ya picture, mo fẹ́ bá yín ṣe kinní kan o." A ní choice, a ní láti fún wọn ní time náà ni. So ó ti mọ́ wa lára.
That's good. Ọlọ́run á máa fún yín manage.
Àmín, àmín, àmín.
So,
Oh.
Ẹ ti get gbogbo tí mo ní kẹ́ ẹ ṣe ń sìn.
Bẹ́ẹ̀ni sir.
Ó yá, kẹ́ ẹ ṣe perfectly ni mo fẹ́ o.
All right, sir.
Okay, sir. Ẹ jọ̀ọ́, bá mi fún ẹ̀yin silent o. Slated silent, good people.
Audio man, are you ready?
I'm ready.
Yeah.
As I was saying, o ò lọ sí anywhere. Ìyàwó ẹ ni mo jẹ́ now. O ò lè jáde kó má fún mi ní owó, kò possible, o ò lè lọ bí ọkàn. Má gbówó lọ́wọ́ ẹ̀ kó tó lọ màá.
Kí ni tó máa ń ṣe báyìí náà? Why are you like this?
Ẹjọ́.
Jọ, ṣé mi àti Kọ́lá jọ wà overnight ni? Mo ṣe explain everything nǹkan tó ṣẹlẹ̀ lánàá fún ẹ. Jọ, ibo ló ti fẹ́ kí n rí anything tí mo yẹ fẹ́ sìn?
Darling, mi ò ṣeré. O ò jáde lọ síbi kankan. Tó bá fún mi ní owó, ò kúrò níbí báyìí. Ó fẹ́ mi legally ni now. Why tó ń ṣe báyìí now? Ẹ̀hẹ́n, o fẹ́ kẹ́ ẹlẹ́ni máa gbà ṣe ẹ ṣe, right?
Okay, listen, listen, you know what? Màá jáde nísìn. In the next 10 minutes, so màá padà báyìí.
Cut, cut. N tí mo ní kó o ṣe kọ́ ló ń ṣe náà. Ẹ ó ti di ẹlẹ́kẹta tí wàá take three nsìn. Àbí o get mi? Tó bá yá nsìn, tẹ́ bá di star tán, ẹ máa máa gapá sí wa. Pick up jọ.
Èèyàn mélòó gan la fẹ́ máa fún lówó? Àwọn àjí náà wá lánàá, wọn láwọn kan àjí nǹkan kan.
Má wọrí, ó dà ipò rí ẹ ò fẹ́ pé mọ́. Ìwọ fáwọn àjí lówó, sáyà àjí fẹ́ bàjẹ́ ni. Ṣé àjí ìwò sádébọ̀kì ló fún lówó? Ìwọ fádébọ̀kì lówó.
Okay, Ibo ló wà?
Orí ẹ ti dàrú. Àwa la ní bíbá yìí, àwa la dẹ̀ máa gbowó bíbá yìí. Kò sẹ́nibọ̀dì tó lè bá mi sọ, mo máa gbowó kò bíbá yìí. Wà á calm down.
PM.
Wà á calm down.
PM.
Sáà.
Wèrè wọn ló pè wọ́n jẹ wá lówó.
Àwọn náà ni mo á tẹ̀ sí.
Ọ̀gbẹ́ni, fún ẹ lówó, èwo wèrè.
Ẹ máa dá bíbá irú o, kí ló ṣẹlẹ̀ gan? Àbàdédé wẹ̀ tó wèrè sílẹ̀.
Assistant.
Ẹ jọ, ariwo yẹn ń disturb ẹ jọ, ẹ bá stop àwọn tó ń pariwo yẹn jọ.
Ok sir, mo ń bọ̀ sir, àwọn náà mo fẹ́ attend sí.
All right, thank you. Yeah, pick up.
In the next 10 minutes, máa padà. Please.
Ṣé ò ṣeré ni?
Àbáyé fẹ́ bàjẹ́, olóòbùkún làwọn tó ní yín àbí.
Ẹ̀kọ́ kó wèrè sílẹ̀, a máa dá gbogbo ẹ̀rú
Fún lówó ń sìn, ẹ máa dúró tì wá.
Ẹ tó bá fún wa lówó kó Fèmí, kò sẹ́nibọ̀dì tó bá bì sọ fún wọn pé àti wà bí aspect.
Ẹ fílẹ̀ àlàyé.
Ìwọ àtọmọ ẹ máa dúró tì wọ́n. Anybody tó bá wá bí, ẹ kàn pé ẹ bójú ìyá ẹ̀jẹ̀ fún mi.
A ṣe léṣe
Ẹ má rí, ẹ má rí, ẹ ṣe.
Àìwó lórí burúkú.
Ohun yín ti kẹ̀ jù ẹ.
Ohun bàbá ẹ kẹ àbí wèrè lélẹ̀? Má máa bẹ́ mi sọ̀rọ̀ báyẹn o, wọ́n á gún ya ẹni di ṣùṣùṣù.
Ẹni ẹ pa balẹ̀ náà.
Baby, kí ló ṣe ẹ́ gangan tó fi ń hùwà bí ilé? Ẹ́ mi ò understand ẹ mọ́. Ó ṣàmọ̀ pé iṣẹ́ mi àti ẹ ni. Ó ṣàmọ̀ pé ìwọ ni manager mi. Ìwọ ló ń bá mi gba calls, ìwọ ló ń ṣe everything fún mi. Even tí wọ́n fẹ́ gba endorsement gan, ìwọ ló ń bá mi gba gbogbo ẹ̀. Why tó ṣe wá ń hùwà bí eléyìí náà?
Gbogbo dialogue tó sọ sílẹ̀ yìí ẹ̀sìn, kí ló túmọ̀ sí?
O ti fẹ́ máa towó bọṣẹ́ o.
Kí ló mean? No, kí ló mean by pé mo fẹ́ máa tó wúbọ̀? Owó kan náà ń pè yẹn náà.
Jọ, kí ló ń pè?
Ìjáfara léwu ni. O mọ̀ pé gbogbo àwọn èèyàn tó wà ní àgbáyé yìí, ọbẹ̀ tó bá ti jiná náà máa ń wá káàkiri. Ṣé wọ́n wà ń bẹ́ ńgbà tá à ń ṣe wàhálà wa ni? Wo, nǹkan kan òun ló mú ìyáálé ilé tó fi ń dákàjẹ́, ó ti gbọ́.
Sweetheart, I'm all yours. Mi ò lọ bí kankan now. Eh? Eh? Calm down now. Orin wo wá ní ká máa kọ sí eléyìí báyìí?
Wo, mi ìfẹ́ situation táwọn èèyàn máa ní àwọn ò tí ì fẹ́ra wọn, Gbogbo bó ṣe ń ṣe rádaràda, bó ṣe ń ṣe yamayama. It's true. For now, I love you ni.
Tá bá fẹ́ra sílé ńkọ́?
Ìgbà yẹn ló máa di I love you and I trust you.
Oh.
For now, kò tí ì sí trust yẹn bẹ́ẹ̀ o. I have to tell you the truth because tá bá ti fẹ́ra wa sílé yẹn, ìgbà yẹn o ti mú lè rí ẹ̀ṣẹ̀ nìyẹn.
Oh, okay.
Ṣé o máa mú lè rí ẹ̀ṣẹ̀?
Mm, sure. Ah, oh. PM náà ló pé ẹ̀wọ̀n pé bàbá yẹn yà wèrè gan. Ṣé máa dá lóhùn?
Wò ó, má worry. Location àwọn ẹni mi ní jẹ́ kó tí ì lọ o. You understand? Àkọ́kọ́ máa lọ sí company tán fẹ́ sọ ẹ́ ambassador yẹn. No, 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 no. A máa lọ sign contract ambassadorship ẹ̀ yẹn lọ́la ká tó lọ sílé.
Oh, okay.
O ti gbọ́? Yes.
Bọ̀bọ́ ìyá wèrè, báwo ló ṣe fẹ́ handle ẹ̀?
Kò má ta, má bá sọ̀rọ̀. Wàá ṣe méjèèjì ni, wàá sign contract, wàá dẹ̀ lọ location.
No problem. I'm all yours. Ṣe mi bó bá ṣe wù ẹ́.
Ṣé ò ní fi mí lẹ̀ ṣá? O sure?
I'm going nowhere.
Ò fariwo láàárọ̀ ni.
Tó o bá fún mi lówó ṣe ò lè kúrò níbí báyìí, mi ò ṣeré ìnáwó tó ń ṣe báyìí. Ah. Babe, I'm not joking. Máa gbówó lọ́wọ́ ẹ̀kọ́ tó kúrò níbí báyìí. Are you whining me?
Hello? Hello Jídé. Ibo ló wà? Ẹ̀ẹ́n. So nǹkan tí mò ń sọ fún ẹ ní jẹ́ kí sáré lọ. Màá get back sí ẹ.
Babe, o ò lè kúrò níbí báyìí, mi ò ṣeré. O ò lè kúrò níbí báyìí, ṣe máa gbówó lọ́wọ́ ẹ̀kọ́ tó kúrò níbí báyìí. Ó fẹ́ mi ní iṣu lọ́kà ni náà, o lè fẹ́ máa fi bí pa mí. Ah, kí ló ń bá mi sọ yìí? Máa gbówó kó tó kúrò níbí báyìí.
Ṣé bí nǹkan tó bá wà lẹ́nu èèyàn máa ń fún yàn?
Babe, free me, o lè.
Ṣé bí olówó sọ fún ẹ ń sì jẹ́ kí n jáde kí n padà?
Àlọ́ ò lè kúrò níbí báyìí, ṣe máa gbówó lọ́wọ́ ẹ̀. Yes, máa gbówó lọ́wọ́ ẹ̀kọ́ tó kúrò níbí báyìí.
Irú bó ṣe ló máa go, wàá make attempt láti lọ. Ṣé you want to go out? Wàá make attempt láti ẹ̀ ti lọ. Oya, pick up.
Babe, tó bá fún mi ní owó, ò lè kúrò níbí báyìí. Like I'm serious, o lè bọ́ta kúrò níbí báyìí.
Ọmọ kan ṣẹlẹ̀, jẹ́ kí n lọ.
PM!
Jọ, jẹ́ kí n.
Ariwo yẹn ń pọ̀.
No, ọ̀rẹ́ pé ẹni ti dé.
9 p.m.
Yeah. Àlàyé ò ní láti le jù, ò ní ìdẹ. Ọkùnrin sọkùnrin ṣó ti yẹ. Ó yẹ kí wọn náà ti understand jẹ́ ń rí ẹ. Sórí kó lè dáná làbá káàkiri. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó dáa fún gbogbo wa. Àmọ́ irú ìrìn táwa náà rìn yẹn, a gbọdọ̀ má ṣe ọmọlúàbí. Ẹ mo bẹ́ẹ̀ mú obì tiẹ̀ wá.
9 p.m. Ẹ wo bí.
Rẹ́rìn, rẹ́rìn. Ẹ o ṣá ti wà òkè. Èmi ò mọ̀ pé ẹ tí kúrò lótẹ́ẹ̀l, mo kàn ní pé kí n yẹ̀ yín wò ń báyìí bóyá ẹ ti lọ location.
Òun náà ló ń dá wa dúró.
Ah, má bínú, má bínú.
Na no problem.
Ẹ má bínú.
Àlàyé onísìn mẹ́ta kan pẹ̀lú mi ní on the 12.
12.
Yeah.
Ẹ kò sí problem. Ètò important ni pé kémi ti rà alert.
Ǹlẹ́ fọkànbalẹ̀ náà.
Tí n bá ti rí à, ṣebí same story náà ni.
Ẹ nà.
Ẹ tí n bá ti rà alert tó ti pé síbẹ̀, màá yọjú.
Ah ah. Fọkànbalẹ̀.
Rẹ́rìn sí
I trust you.
Má
náà, rẹ́rìn sí,
Ẹ wo bí.
bá mi sọ̀rọ̀ yẹn, ṣó ti gbọ́?
rẹ́rìn sí.
Ẹ má bínú.
In the next 10 minutes máa padà.
All right, PM.
Ó lọ sẹ́niwẹ̀.
O ṣáà ti wà okay ní tiẹ̀.
It's okay like that. It's okay. Ẹni.
My director.
You are welcome, sir.
Àwọn onígbà ó gbọ̀wọ́.
Báwo gbogbo ẹ̀?
Kò sí wàhálà.
Ẹ̀kújọ́ mẹ́ta.
What's up?
Ẹ kú ìtọ́jú.
Thank you.
Kò sí wàhálà.
Thank you.
Ẹ
Thank you.
You are káàárọ̀.
káàárọ̀, director.
Báwo ni?
Ẹ má bínú pa delay yẹn jọ̀ọ́, ẹ má bínú.
No problem, kò sí problem, kò sí ọ̀nà là ń dúró dè látara bọ̀ wá wò pé ká má máa delay àwọn crew la fi ní ká ṣe another one kó tó di kó dé.
Yeah, ẹ ṣé gan. All right. Iṣẹ́. Ẹ kò sí wàhálà.
Ṣé kí n lọ change?
No, you are okay like this.
Oh, okay.
You are okay like this.
All right, so I should just, yeah.
All right. Baby, your best.
Thank you.
Always your best. Èwo ni hun?
All right, all right.
Èwo ni hun? All right, má padà wá gbé láìpẹ́.
No problem. Sórí bó ṣe àti nsìn, ó ń dùn mọ́ mi inú dẹ̀ impress mi dáadáa. I love it.
Thank you.
And then ìwọ náà bó ṣe ń wò yẹn, máa wò from there, ìwọ náà fi improve dáadáa. Are you getting it now?
Wait.
Ẹ̀hẹ̀n, sí ta fẹ́ ṣe ń sìn, òun ló tẹ̀lé ilé tá a ṣe lẹ́ẹ̀kan.
Okay. All right.
Wọ́n á fẹ́ kẹ́ ṣe fún mi, kẹ́ ṣe dáadáa, kí inú mi ó dùn ni. Oya, action.
Oh, Eniola, Eniola, Eniola.
Ẹni, ẹni, PM, PM.
Little longer with you.
And I will.
Happy birthday to you, darling. Ìgbà ọdún ọdún kan ni o. Àtijọ́ wà tipẹ́, ṣùgbọ́n a ò ní yára wa nínú ọkàn wa. Nínú ọkàn mi báyìí ló máa máa gbé títí. Nínú ọkàn tiẹ̀ náà, tẹ̀lé mi náà máa máa gbé títí.
Amen. Thanks so much.
Thank you.
And I can't wait for tomorrow to come.
Ọ̀la ní birthday tèmi, ìwọ ló lè ní now.
Yes, but You know why I'm anticipating?
Ìwọ ló lè ní. Why?
Because I have a surprise for you.
And I have a surprise for you today. Surprise tèmi ní fún ẹ. Ah, ó ju tí wọ́n ní fún mi lọ.
Yeah, let
Ah, my phone. Má bínú, mi ò mọ̀ pé mi ò pa fún ẹ. Jọ̀ọ́ jẹ́ kí n sáré gbé call ọ́fíìsì náà tí ń pè mí.
My special
I'm sorry, mo feel pé mo ti pa ni. Tí má ti gbélé máa pa fún mi. I promise you, darling. Hello?
Hello, doctor.
Hello? Yeah.
Yeah, ọ̀rẹ́ yín kòríkòsùn patient, the other patient Eniola. Ẹ wọ́n ti rush ẹ̀ wá sí hospital.
Eniola? Kí ló ṣe? How is she? Oh, okay, I'll be there.
Okay, ẹ ti ń bọ̀. Alright, máa ń jẹ má pẹ́ máa o. Alright.
Yeah, mo máa débẹ̀ sí. Hey, darling, jọ̀ọ́ má bínú. I have to go now. You know that Eniola lady now? That superstar. Please, you know I love her so much. Please. Òun ló sọ pé ó ní crisis. I have to go now, please. I promise you, I promise you. I promise you. I'm sorry. I'm sorry, darling. I'm sorry. I'm sorry. I love you. You know I love you so much. I love you. My Jenny sing. I'm sorry.
Why do you máa ṣe báyìí now? Why do you phone ẹ?
Pẹ̀lẹ́ ni. Pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà. Ìwọ náà ló máa parí set yẹn, ṣùgbọ́n. Agbára Ọlọ́run. Pẹ̀lẹ́.
Good afternoon.
Good afternoon, madam.
How are you, sister? Ṣé ẹ ti contact àwọn family wọn?
Yeah, mo ti pe ọkọ ẹ̀.
Tọ́ bá ti di ẹni doctor ní kan rí wọn.
No problem. Ó máa yọjú sí doctor tó bá dé.
Sorry, you'll be fine.
Pẹ̀lẹ́, ó dẹ̀ dẹ́rù bà mí lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn. Ah, ànírà burú o.
Ẹniọlá dà?
Ó wà okay, ara ẹ̀ tó wà okay, calm down, she's fine.
Ẹ dẹ̀ ní kí n calm down pé wà okay, ìpè jáyà lẹ pè mí náà.
Don't worry, doctor ti ń expect ẹ náà látàárọ̀.
Ẹ wo, mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ irú production tó máa máa gbẹ́mí èèyàn sókè báyìí o.
Bro, ẹ ní sùúrù, ẹ fọkànbalẹ̀, kò sí wàhálà.
Ẹ jẹ́ ká lọ rí doctor.
Ṣé rí, àwọn nǹkan kan wà tí mo gbọ́dọ̀ ṣe lálàyé fún yín. For some years ẹ̀ ń sìn, ẹ̀yin àti madam ti wà pẹ̀lú wa ń bí, so ẹ kì í ṣàjòjì wa mọ́. Èmi náà dẹ̀ rí i pé kò sí any reason tí mo ṣe gbọ́dọ̀ máa dribble yín. Ṣé rí, ẹ̀yin náà mọ nǹkan tá à ń treat pẹ̀lú wọn for a very long time.
Bẹ́ẹ̀ni. Gbogbo medications ẹ pátápátá làá náà ń lò fún. Gbogbo ẹ̀ mò ń lò fún.
But ṣẹ́yìn náà mọ̀ pé nǹkan tó bá yẹ kí a fún ní abẹ́rẹ́ tá a bá ń lo oògùn fún fúngbà díẹ̀ ni. Ó ti tó ọdún mélòó kan tá a ti ń gbìyànjú pé kí ẹ tiẹ̀ a kàn manage wọn ni. A fún wọn ní final solution to that problem.
Ẹ wo doctor, doctor, mi ń ṣàjèjì fún yín. Kò need kẹ́ beat around the bush mọ́. Ẹ sọ ohun tó ń ṣẹlẹ̀ gangan báyìí fún mi, ẹ sọ fún mi. Ẹ need láti máa beat around the bush, ẹ sọ fún mi.
Okay. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé bá a ṣe ń maintain wọn tá à ń dọ́gbọ́n sí gbogbo ìgbà yẹn, ó ti dé last stage ń sìn tó jẹ́ pé
Ah! Last stage.
yes, a ní láti wá bá a ṣe máa wá heart míì tá a máa gbọ́dọ̀ fi replace heart wọn.
Doctor.
Yes, that's the only thing we can do for them.
Doctor. Ẹ n tẹ́ sọ fún mi nísìnyí pé heart tí ẹ̀yẹn ò lè function.
Ẹ kò kí ó ti weak to stage kan ṣé mo.
Ah! Ah! Doctor.
Yes.
Doctor. Doctor. Ẹ wo, ẹ̀yin lẹ lè gbà mí. Ẹ mọ bọ́mọ ẹ ṣe jẹ́ sí mi. Ẹ mọ̀ ìkòkò ọ̀la yín ò ní fọ́, ẹ ní dààmú. Ah!
Ṣẹ́rí, èmi náà understand the situation.
Oh God.
Ṣẹ́rí, lọ́wọ́ tá a wà yìí, nǹkan tí mo rò pa ní ìjọsìn ni àdúrà. But eléyìí tó tún le jù yẹn lọ díẹ̀ ni ọ̀rọ̀ owó.
Doctor, ẹ̀yin náà mọ iye àdúrà tá a ti ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ náà. Ẹ mọ iye owó tí mo ti ná. Ẹ Ọlọ́run má jẹ́ kó wo eléyìí wọgbó ni, ẹ ṣàánú mi.
Kò ní wọgbó. Èmi náà mọ̀ pé torí ṣe irú iṣẹ́ tó ń ṣe ni mo ṣe fẹ́ ká tètè wọ́gbọ́n tá a máa lè fi fún wọn ní lasting solution yẹn, so that kò wá ní ṣe iṣẹ́ mọ̀ pé àwọn tó ń jọ wà nírú òwò yẹn pọ̀. Tí wọ́n bá dẹ̀ rí èèyàn kan, àwa náà mọ̀ bí gbogbo ẹ ṣe ń rí. Òun ni mo ṣe sọ pé owó gangan ni, owó ló máa lè determine bá a ṣe lè get donor.
Ibo la fẹ́ wá dónà sí? Ibo mo fẹ́ máa wá yẹn káàkiri sí? Ẹ̀yin lẹ máa ràn mí lọ́wọ́.
Ẹ ṣe rí, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni àdúrà la need àti owó.
Ẹ mọ bọ́mọ ẹ ṣe jẹ́ sí mi.
Husband.
Sorry, sorry.
Oh God.
Sorry, you'll be fine.
A ti ránṣẹ́ sí ọkọ ẹ̀, kò tíì dé.
Okay.
Torí fóònù ẹ̀ wà switch off, a ti pè é pè kò gbé.
Oh.
So ọkọ ẹ̀ máa tó dé. Báwo ni result x-ray?
Ẹ a ti ṣe àwọn kankan, but.
It's alright, excuse me, jẹ́ ká sọ̀rọ̀ náà.
Okay.
Doctor, no, not you. Dr. Bisi,
Má worry, ó máa wà okay, you'll be fine. You'll be fine.
Doctor, actually, Dr. Bisi ti jẹ́ kí n rí X-ray yẹn. I know the situation now.
But you don't.
I know, I know, I know, doctor. Mi ò rí point inú pé mo máa wà láyé and I will not be fully okay. Kò sí point nínú ẹ̀.
You'll be fine.
Doctor, I know, I know. Mi ò fẹ́ gbélé ayé kí n wá wà láyé bí ẹni tí ó sì láyé.
But you'll be fine.
Ah, ẹ má tán mi, doctor. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí. I know, I know. Mi ò fẹ́ máa manage health mi. I don't want to live that kind of life.
Kàkà kí n kú, kí n kọ́ wá kú bẹ́ẹ̀. I want to live for a reason, for a purpose. Doctor, ó ní nǹkan tó lead sí accident yìí. Mo mọ̀ pé ó nídìí tọ́lọ́run ṣe gbé mi àti àǹtí Ẹniọlá pàdé. I want to give her my heart.
Your heart?
Yes.
Your heart.
Ọ̀rọ̀ náà ṣókùnkùn.
Ẹ má jẹ́ kí n kú lásán.
Ó ṣókùnkùn biribiri. Ọ̀rọ̀ náà ṣókùnkùn, ó ṣókùn lójú mi. Ẹ bá mi wá o, ẹ bá mi wá. Ẹ bá mi wá níbi ọkàn mi. Ẹ bá mi wá o, ẹ bá mi wá. Ẹ bá mi wo lólùfẹ́ mi. Torí pòrú mi lójú, ó ṣe mí ní kàyéfì, ó ṣókùnkùn biribiri.
Nígbà tí a pe nọ́mbà yín tí ò lọ ni wọ́n júwe báyìí fún mi. Actually, Dr. Lawale is my name. Mo jẹ́ ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ níbi tí ìyàwó yín ti ń ṣiṣẹ́.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ìyàwó yín ní minor accident. Just take it easy.
Bímbọ́ ní accident?
Just minor, minor. Hey! Take it easy, take it easy, take it easy.
Ọjọ́ náà rè bí àná.
A ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe. Mr. Babalola, yín náà mọ̀ pé Dr. Bimbo wà lára doctor tó kójú òṣùwọ̀n tí mo dẹ̀ personally nífẹ̀ẹ́ sí níbi iṣẹ́ yìí. Àmọ́ accident tó ṣe yẹn, ó lágbára gan. Ó lágbára gan. Mi ò gbọ́dọ̀ sọ pé a gbìyànjú, because tí n bá sọ pé a gbìyànjú, mo kàn tún ń sọ àwáwí ni, torí wípé ẹ̀yin náà mọ̀ bí Dr. Bimbo ṣe jẹ́. But Mr. Babalola, I don't know how to tell you this. Dr. Bimbo make it. Sorry. Make it. I need not to take it. She just needs to take it. I know how you feel. I know how you feel.
Kí ló dé tí Bímbọ́ fi tan fóònù ẹ̀? Nígbà tó mọ̀ pé mi àtòun ò kí n tan fóònù lọ́jọ́ ìní. Kí ló dé tí Bímbọ́ mọ̀ọ́mọ̀ fẹ́ sọ́jọ́ ayẹyẹ mi? My special day. Tí wọ́n fẹ́ sọ́dọ̀jọ́ ẹkún, tó fẹ́ sọ́dọ̀jọ́ ìbínú. Doctor, ṣé ká sọ pé Bímbọ́ mọ̀ọ́mọ̀
Ọ̀sán já, ọ̀run dọ̀pá.
ṣe nǹkan tó ṣe ní àbí bọ́lọ́hun ti fẹ́?
Ọ̀sán já, ọ̀run dọ̀pá.
Tó bá jẹ́ pé bọ́lọ́hun ti fẹ́, á jẹ́ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ pa mí lẹ́kún ni. But no, I can't blame God, and I will never blame God. I blame Bímbọ́. Mo blame Bímbọ́ pò tán fóònù ẹ̀ nígbà tí mi àti ẹ̀ agree pé a gbọ́dọ̀ máa tán fóònù lọ́jọ́ ìní. Why?
See, you just need to take it. You know, I can't just look through your eyes.
How will I cope? How will I cope? How will I cope without my Bimbo? Doctor, how will I cope? How will I cope?
Apá ọ̀tún obìnrin ló rè wá wá, ọmú àyà obìnrin ló rè wá wá, orí obìnrin ló rè wá wá.
Head. Come back, come back.
Ó lè pààyàn, apá obìnrin right hand.
Oh, but go ní luck ti pẹ̀lú apá. See, you even get luck breast. You go first press breast, press, press, press before you cut am, you get luck. Head, orí. If I go cut head wey get bad luck, kí ló yẹ kó bá ṣẹlẹ̀ síbi?
Tá bá wá ṣe tán, láṣẹ wàá gbà wípé Ọlọ́run wà.
Olùṣọ́, kí la máa wá ṣe báyìí?
Gbogbo wa la mọ̀ pé ògbóǹtarìgì yahoo ni Ṣọlá, mi ò parọ́ mọ́ nà.
Enough of your yahoo of a day. A mọ̀ pé yahoo ló ń ṣe, but he's brilliant with that.
Àbí.
Ẹ má bínú, má bínú, má bínú, ìwọ náà má bínú.
Ká lọ sí graveyard. Ká lọ settle wọn bẹ́ẹ̀, maybe they can help us out.
Graveyard ló máa pa ẹ́.
Sound like he's in a very terrible situation.
Abẹ́gì.
Màá ní sùúrù, gbogbo ohun ẹ̀kọ́ máa lọ sókè ẹni àwọn. Màmá jẹ́ káwọn yìí máa bẹ̀rù náà, màmá jẹ́ kó máa feel suspicious.
Ẹ mo gbé máìkì mi ni.
Kí lẹ̀ ń ṣe ní ibi báyìí?
Ọkọ mi máa ó tó kó wọ́ndà ìdí tí mo fi pa.
Okay, we are in a crisis nsìn.
Ẹ private.
Ah, mọ́tò ni, mọ́tò crisis.
Kí ló ṣe mọ́tò?
The devil is a liar. Ah, ah, Ṣọlá, wọ́n ní candidate devil. Na still dey sleep. Ah!
Yeah.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bisi, Bisi's mother took her for 3 days.
Kí ló ṣe Bisi?
Wọ́n gbé lọ fún fasting and prayer fúnjọ́ mẹ́ta.
Yeah!
Kí la tún rí gbọ́ ò tó kẹ́.
Ojú tó lé.
Tókẹ́, ọjọ́ tó bá fi lè la ẹnu ẹ sọ fún ẹ̀dá alààyè kankan tó ní bíbá ilé mi, ọjọ́ náà ló tún kíje mọ́.
Are you waiting for me?
To my kékeré abode.
Like is an understatement. I love it. Bẹ́ẹ̀ ni màá ní títí ayé.
Mi ò ráwọ̀ kankan ní àyè.
Àwọn ni wọ́n pèrà wọn.
Ó tó bá ti gbà tó sì ṣe ọkọ ẹbọra ò sí iyọ̀ kódà fúnra ara wọn ni wọ́n fẹsẹ̀ ara wọn rìn nílé.
Kí n wá bùrìbùrì, kí n yọ lókèrè láwùjọ àwọn èèyàn kan máa sọ pé ta ló ń bọ̀ yẹn, wọ́n á ní Bọ̀dé ọkọ ẹbọra ni.
Ẹ̀yọ́ tiẹ̀ dá kò ṣe dáadáa fún ọ, tìbílẹ̀ lọ fún ọ, ajé èbó ló yẹ kó fún ọ.
Ọjọ́ 3 péré dẹ̀ ló kù fún Tókẹ́, bí Tókẹ́ ṣe máa bá kú ló wà ní.
Ìkúlẹ̀ mẹ́rin kan yọ kan ṣoṣo.
Ẹgbẹ́ mọ́mọ́ rẹ̀ wọ̀.
Ẹ̀yin bàbá mi o! Aláwọ̀ ẹ̀kún o!
Ẹnìkankan ò rí ohun mo mọ̀, ẹnìkankan ò mọ̀ o. Ẹ̀rọ ohun mo rí, ẹnìkankan ò rí ohun mo mọ̀, ẹnìkan.
Kan ò mọ̀ o. Ó mọ̀ mọ̀ nípa ìfẹ́. Ìfẹ́ là kọjá òfin o. Àlóhùn mo mọ̀ nípa ìfẹ́. Ìfẹ́ là kọjá òfin o. Mo rí nípa ọ̀rọ̀ ìfẹ́ o. Ohun mo mọ̀ nípa ọ̀rọ̀ ìfẹ́. Ìfẹ́ lè mú ní ìrìn àjò ẹgbẹ̀rún máìlì láì rò tẹ́lẹ̀. Ìfẹ́ lè mú ní gòkè lọ.
My director, ẹ rí bọ́lá ṣe.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sórí mi ò ní parọ́ fún ẹ, èmi nínú mi dùn jù because role tí lady ń play fún mi kò tí sí anybody tó lè play for now.
For sure.
Báwo ṣáà ṣe tó ara ẹ̀ báyìí? Thank you, God bless you.
Ó ti smile now.
Doctor, good afternoon, ma.
Ah, how are you?
Ẹ kú ìtọ́jú wa.
Wow. Thank God, ojú yìí ti wá jáde báyìí. Ah, to God be the glory. Thank God, a tún máa enjoy yín more, more, more and more. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú tọ́jú. Máa check back.
All right, thanks so much.
My director, gbàdúrà ìwọ.
Suddenly kí ni ẹ kàn paná pè é ní mo gbà ah.
What about the file the chairman requested for yesterday? Do you already send it to him?
No, I've sent it to his email right away.
I trust you. I know you don't joke with your job. I think Madam to will also do a little bit of overview before we finally send it to the chairman.
Yeah, that's right. Just send it to my email.
Oh, you already have it.
Oh, yeah.
Good morning, sir.
Good day, sir.
Good day, sir.
How are you?
Very well, sir.
Ṣé wàá okay? Ṣé àtàlẹ́ máa fi jókòó lónìí? Okay,
Thank you, sir.
Thank you, sir.
Thank you.
Chairman, mo rí pé inú yín dùn gan lẹ́nu, sir.
For the first time, àbí?
Sir, eléyìí wà exceptional.
Very.
Okay. Nǹkan ìdùnnú ló ṣẹlẹ̀. Gbogbo yín lẹ mọ̀ pé Babalọ́lá, Aṣíwájú Babalọ́lá. Ọ̀túnla ní ọjọ́ birthday.
That's right, sir.
The same ọ̀túnla tí ọjọ́ birthday ẹ̀ yìí ni ìyàwó ẹ̀ kú.
Very terrible.
Ó dẹ̀ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà pẹ̀lú iléeṣẹ́ yìí. Ọ̀túnla ń sìn, ó máa wà nínú ìrònú, ìbànújẹ́. Ẹni tó ń ṣe birthday tó yẹ kínú ẹ̀ dùn kó máa jẹ gbogbo ayé, bó ó máa máa rántí tìyàwó ẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Mo wá wò pé instead tí ìbànújẹ́ fi máa bá, kí ló dé tí company yóò organize something big ká fi surprise ẹ̀ níjọ́ birthday ẹ̀ yẹn, kó jẹ́ nǹkan tí ò tiẹ̀ expect rárá rárá. Mi ò mind any amount tá a bá lè ná sí, pé kó rí wa pẹ̀lú ẹ̀, kó rí gbogbo yín yìí pẹ̀lú ẹ̀, sẹ́yìn pé inú ẹ̀ á dùn, kò ní lè ọ̀dọ̀ yín lọ́kàn ẹ̀ máa wà, kò ní lè ro nǹkan tó ṣẹlẹ̀ láburú yẹn mọ́. Nǹkan tí mo rò nìyẹn. How do you see it?
Oh, that's a very good idea, sir.
Very thoughtful of you, sir.
Yes.
Very interesting, sir.
Okay. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lè máa ṣe committee yẹn. Ẹ yan chairman láàrin ara yín, ẹ yan secretary, ẹ yan treasurer. Mo dẹ̀ fẹ́ in the next 4 hours ẹ mú bill yín wá lórí gbogbo nǹkan tẹ́ ẹ believe pa máa ẹ wò. Mi ò fẹ́ ká ṣe é bí ìgbà tẹ́ yọ ẹnìkan lọ dá birthday sí fún yẹn o. Ṣe é pé company ló fẹ́ ṣe ẹ má gi ẹ. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ náwó yín o, owó mi kọ́ la fẹ́ ná, owó company yìí la fẹ́ ná.
Oh, yeah, sir.
Ẹ jẹ́ ká ná kínú ẹ̀ dùn ọjọ́ yẹn, kẹ́mi ẹ̀ balẹ̀. In the next 4 hours, ẹ fún mi ní bill.
Oh, wow.
Oh, you can rest assured, sir, it will be done.
In the next 4 hours, whatever tẹ́ bá fẹ́ lò, let it come to my table.
Even before then. Yes, sir.
No, it's okay, sir.
No problem, sir.
No problem. Thank you, sir.
Thank you, sir.
Good day.
Thank you, sir.
Yes, sir. You really appreciate it.
That was a very great one from
I think
In fact, very interesting.
Chairman.
it's very, very good. I think it's very, very good.
Wow. Ẹ mọ nǹkan tí mo bá ní pé ká ṣe.
Right.
Ṣé mo pé gbogbo nǹkan tó ga fún wa kò ju 4 hours lọ?
Right.
A dẹ̀ need 2 days lọ for now. Ó better ká ṣe gbogbo kìíní fast fast.
What about you?
Yes, I think having said that, I'm looking at maybe we should just bring in any celebrity that's in vogue now that people like. And then I'm also thinking about award or something like this that to elevate the scene.
That's so awesome, man. Good idea, ló mú wá yẹn. And ta ni mo rò pa lè mú wá yẹn o? What of Eniola?
And okay. Okay, that should be the ambassador for this company as well.
Yes, now.
Oh, that's a very fantastic idea. I think that will just cut it. That should be nice.
Okay, good.
Be safe.
Bọ̀sún, dúró, níbo ló ti ń bọ̀ látàárọ̀? Tí mò ń pe aago ẹ̀, o ò gbé kọ̀, ó tún wá kọ switch off, níbo ló wà látàárọ̀?
Ṣòrí wa máa ní sùúrù. Onílé group of company ni mo ní meeting pẹ̀lú chairman wọn lórí ọ̀rọ̀ ẹ̀ náà dẹ̀ ni. Fóònù tó dẹ̀ ń complain nípa ìwọ ló pé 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 tó fi kú.
Actually, mọ́mísí wà ń bí báyìí pẹ̀lú mi látàárọ̀. Wọ́n fẹ́ bá ẹ sọ̀rọ̀ introduction date wa, torí ẹ̀ mo ṣe ń pe fóònù ẹ̀ náà.
Kò sí gbàtà daṣọ tá a rí lẹ́ fi wọ́n máa ṣe yọjú sí wọn, ṣó ti gbọ́? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé meeting tàjọ ṣe yẹn, ìkànnú àwọn ọ̀gá wọn, wọ́n fẹ́ ṣe surprise birthday fún chairman wọn dẹ̀ lọ organize ẹ̀. Wọ́n wá fẹ́ kó jẹ́ pé ìwọ ló máa gbé award fún máa yẹn lọ́jọ́ yẹn. Meanwhile, ọjọ́ yẹn gangan náà máa sanwó fún wọn.
Really? Oh.
Sori pé tí ẹ̀ mọ̀ bá kiri láti.
Tiri, thank you, darling. Ó ṣé gan.
O gbọ́rọ̀ owó ń sìn òfin òdìdí àbí?
So baby, ìgbà wo ní date báyìí?
Yeah, wọ́n ní 5th next month la máa ṣe.
Really?
Yes.
Ó ti dé tán.
Exactly.
Ah, mo bọ̀ bọ̀ wájú kó.
Ṣòrí owó onítòwò bá sílé ní ọ̀rọ̀ kan má dààmú ọ̀lẹ́ yìí.
Lóòótọ́ ni.
Ṣòrí tọ̀rọ̀ ti gbéyàwó yẹn, tá a bá ti ṣiṣẹ́ yẹn tí mo àgbà owó yẹn, then we can now plan for the wedding.
You're a darling.
Happy birthday. Happy birthday.
You look surprised.
Mi ò tiẹ̀ wá mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀gá, thank you, sir.
Ah, let's thank God.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Madam, ẹ ṣé gan o. Everyone, thank you.
You're welcome.
Mo really appreciate yín pé ẹ make day mi special to me. Thanks so much.
Oh, you're welcome.
O ṣe dé ẹ lè má special torí ìwọ fúnra ẹ special person ni. You are very, very, very special in our company.
Thank you, sir.
A dẹ̀ gbọ́dọ̀ fi ìdùnnú pé tí ikùn ẹni bá máa jó, ó yẹ kó rí yá àtọ́kùn. People will be able to get something out of what we are doing lẹ́ni pé téèyàn bá ṣe dáadáa, ó máa gbà dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan seriously. Bí èèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ náà ló ṣe máa ṣe tara ẹ̀. Then ambassador wa ní oní kankan tó ń fẹ́ fún ẹ. I don't know.
Ó tún ṣì kù. The ambassador.
Happy birthday to you, sir.
Thank you, ma.
Mo kàn ní little presentation tí mo fẹ́ fún yín. It's a song. Now that I have you, oh, don't let me go. Now that I have you, oh, don't let me go. Oh, I
Time to leave has come. I'm not ready for this moment to be gone. Stay a little.
Kí ló wá bọ̀? Kí ló ṣẹlẹ̀?
Excuse me, please.
Ẹ dákun, kí ló ṣẹlẹ̀?
Babashola.
Kí ló ṣẹlẹ̀?
Babashola. This is supposed to be his birthday.
Wọ́n dẹ̀ wá bàjẹ́ bẹ́ẹ̀. Ó ga ọ́.
Ẹ̀yin wo, ẹ̀yin wo? Ọ̀gá láti bo.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ọ̀gá ni mo béèrè.
Wọ́n ṣẹ̀ wọlé ní ìsìn náà ni, wọ́n ṣẹ̀ wọlé.
Who are you? Why does my heart beat for you? I'm confused. I'm confused. Wake up. Wake up. Wake up. Hello? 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 Hello?
Ọ̀rọ̀ bí ẹ̀dùn, ọ̀rọ̀ bí òwe. Ọ̀rọ̀ bí ẹ̀dùn, ọ̀rọ̀ bí òwe.
Open the damn gate!
Ẹnìkankan ò rí ohun mo mọ̀, ẹnìkankan ò mọ̀ o. Ẹ̀rọ ohun mo rí.
Bímbọ́,
Ìfẹ́ mi,
kí ló dé tó fi mí sílẹ̀? Èmi àti ẹ ò jọ sọ báyìí.
mi ò fi ẹ́ sílẹ̀ nígbà kankan. Lóòótọ́, mi ò sí pẹ̀lú ẹ nínú ara. Ṣùgbọ́n nínú ọkàn ẹ náà ni mo ṣì ń gbé. Ìfẹ́ mi, èní ló pé ọdún kan tá a yára. Lénìí gangan náà ni mo wá bẹ̀ ẹ́ wò. Ṣùgbọ́n ìwọ ló farabalẹ̀ láti gbà mí láyè.
Ọkàn mi, please, don't go. Please.
I am not going. I am coming back soon.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí wí.
She has gone.
Mr. Babs?
Bimbo has gone.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ.
Mr. Babalola?
She has gone.
Hello?
Doctor.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe tán.
Yeah.
Báwo la rẹ̀?
No, she's fine now. But ẹ kò máa bá mi lọ sí counter, ẹ máa lọ bá mi san àwọn payment tó wà ń bẹ̀, mo dẹ̀ ti sign necessary things. Because èmi ṣì fẹ́ wọ theatre padà.
All right, all right. Thank you, doctor.
Ẹ ṣé gan.
Thank you.
All right. Thank you.
Oríṣiríṣi bíi pé mi ìrírú ẹ̀rí ni. Ah, ah, bèbí Abẹ́bí, kí ló dé? Mo ní èló ni owó tó san o fún sọ yẹ ẹ fún mi kí n transfer owó fún ẹ sí o sọ fún mi pé òun èló ló san? Tell me the amount, I will give you your money.
Ẹ ṣe sùúrù, uncle, ẹ ṣe sùúrù.
Kí ṣe sùúrù bíi ti báwo?
Nígbà wo sígbà wo? Nígbà wo sígbà wo? Báwo ni ìtàn ajá ṣe ń kan lè mọ́ mù? Nígbà wo sígbà wo?
Young man, fara ẹ balẹ̀. Can I ask you a question?
Béèrè anything o lè bí mi.
Uncle, ariwo yín disturb our patients, ẹ jọ̀ọ́.
Ta ni ẹ?
Tájù ni. Má ever béèrè question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi. Kí ló gbé tó ń gbin? Kí ló gbé gangan tó ń gbin?
Tó bá ti wá mọ̀ bẹ́ẹ̀, má ever.
Àwọn wo ló sọ má ever fún? Má ẹ wo, mi ò mọ, mi fẹ́ mọ̀ pọ̀ síbítù nígbà ẹ̀jẹ̀ máa bù ẹ́ o. Àwọn ilé ìwé wèrè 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 ṣe.
Mo jẹ́ jẹ́ túmọ̀ lójú ẹ̀. Mo jẹ́ jẹ́ túmọ̀ lójú ẹ̀.
Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe jẹ́?
Mo jẹ́ jẹ́ túmọ̀ lójú ẹ̀.
Ẹ̀jẹ̀ máa bù ẹ́ lójú.
Mo jẹ́ jẹ́ túmọ̀ lójú ẹ̀. Who are you?
Wúlàlà wúlàlà wúlàlà. Ó dà kó wọ wèrè. Owó wèrè, owó wèrè.
Ìwọ kò ti jẹ́ wèrè.
Èlò ló ná?
Ó ti jẹ́ wèrè.
Èlò ló ní? Kí ló ní? Kí ló ní? Kí ló jámọ́? Kí ló jámọ́? Kí ló jámọ́? Kí ló jámọ́? Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ sátẹ́gùn gbé. O jẹun kánú. Ikú ti wà lára ọ̀rẹ́dì. Ikú ti wà lára ọ̀rẹ́dì. Kí ló jámọ́? Kí ló jámọ́? Kí ló jámọ́? Wèrè wà lórí ẹ̀. Dókítà, àwọn tó ṣàárẹ̀ pọ̀ bí o, tẹ́ tọ́jú àwọn wèrè wà bí.
Ẹni tẹ́ máa tọ́jú gangan ni ó ní dejection.
Nǹkan ṣe ẹ.
Ẹ fún lábẹ́rẹ́ oorun kó sùn. Tó bá ṣe ṣiṣẹ́ ní lagati àbí kí ni tẹ̀lé fún tó lè fi sùn. Tó bá sùn orí àlè pè á lè tẹ reset.
You people are mature. Why you just making noise? Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ pé àwọn patient wà ń bí.
Ẹ jọ̀ọ́, kí ló san ká fún padà lódògùn yìí o? Ẹ tọ́jú eléyìí o.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbọ́.
Ask him reason tó fi ń jó. Ta ló ṣe tó sọ mi báyìí? Kí ló sọ tó fi ṣe kí ni?
Both of you should just meet in my office.
Empty barrel make motion. Ẹ rí bó ṣe ń bọ̀. Wèrè èèyàn.
Okay.
Ẹ wò dókítà, mi fẹ́ mọ iyekíye tó fẹ́ gbà. Tó bá jẹ́ double owó yẹn ni màá transfer ẹ̀ fún. Tó bá dẹ̀ jẹ́ cash ni màá gba báǹkì lọ́sìn, màá sáré lọ kó yẹn, màá kò lè lọ́wọ́ ṣíkè náà.
Mr. Bosun, have your set.
Ó jọ láyín o, ó jọ láyín o, mi ìṣẹ̀ràn rírọ̀.
Oh, ẹ wò. I'm very disappointed in both of you. Because tabanika wo dáadáa, ó ti tó ọ̀pọ̀lọpọ̀ ọdún tá a ti wà pẹ̀lú yín, Mr. Bosun. And you, Mr. Babalola, mo fẹ́ lè sọ pé a jọ bẹ̀rẹ̀ ilé iṣẹ́ yìí ni. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe ń pariwo. Táwọn tó bá wá jẹ́ illiterate tó bá wà ń bẹ̀, tó bá wá ń wọ ẹ̀yìn tẹ́ wà lẹ́nẹ̀t, kí lẹ fẹ́ kàn fi? Àbí bóyá ẹni tó jẹ́ pé hypertension ló ní tó tún wá gbọ́ tẹ̀ ń pariwo, kí lẹ rò pé ó fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Lóòótọ́ medically àwọn kankan ti ṣẹlẹ̀ tí mo mọ̀ pé ẹ̀yin lè máa understand. Ìyẹn lèmi fẹ́ ká ṣe tán tí n bá padà wọlé kí n wá explain details fún yín. Ṣe rí arábìnrin tẹ́ rescue àbí tẹ́ san bills ẹ̀, ìyàwó tiwọn ni.
Ẹ bá ń ṣàlàyé fún.
Ṣé tí wàá rí ìdí tẹ́yìn náà fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe? Ó yé mi. Torí tá bá tún ní ká wò ní the other side náà, ayọ̀ ọkàn tiwọn náà tún ni.
Ayọ̀ bíbá o.
Bẹ́ẹ̀ ni, iye ìyàwó tiyín ayọ̀ ọkàn wọn ni.
Lọ́nà wo?
Ó ní mo ṣe ní kẹ́ ẹ farabalẹ̀.
Ajá ò kì í rorò kó ṣọ́jú lé méjì náà.
Point yẹn gan ni mo ṣe ní kẹ́ ẹ ṣe sùúrù kí n lè fún yín ní details. Mo mọ̀ pé kò lè yé yín. Mo rò pé rántí ìgbà tí ìyàwó yín ṣaláìsí. Fídíò tá a gbà sílẹ̀ lẹ́nu ìyàwó yín tá a fi wọ̀nyí. Ṣé rí ọmọbìnrin tẹ́ gbé wá bí? Tẹ́ san bills ẹ̀. Òun la donate heart ìyàwó yín fún. Exactly bó ṣe rí nìyẹn. Òun ni mo ṣe sọ fún yín pé medically àwọn kankan ṣókùnkùn sí yín. Medically a dẹ̀ mọ̀ pé irú àwọn kan báyìí máa ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé transplant yẹn ti wáyé tó dẹ̀ jẹ́ heart ìyàwó yín ló wà ń bẹ̀. So mo mọ̀ pé ó possible kí gbogbo nǹkan kẹ́ ń fi kó máa rí bẹ́ẹ̀. Pẹ̀lú bí mo ṣe sọ, a ṣì gbà pé ìyàwó yín náà ni wọ́n.
Dókítà, ṣó wá yẹ ká tún ṣoore ká lóṣù tì ní?
Doctor, ká ní Bímbọ́ ò tán fóònù ẹ lọ́jọ́ yẹn, ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó ń fojú mi rí, ṣe bí ojú mi ò ní rí. Èmi àti ẹ ti agree wípé ká má máa tan fóònù ara wa nírọ̀ ọjọ́ yẹn. Ẹ wo nǹkan tó fojú mi rí báyìí. Ẹ wo nǹkan tí Bímbọ́ fojú mi rí láti ọjọ́ tí mo ti délé ayé. Mo ever fi ọjọ́ kọjá torí obìnrin rí. Mo wá dé.
Èmi kò jà torí obìnrin látọjọ́ tó ti bí mi sáyé.
Mo wá dé tó yọ ẹ̀ṣẹ̀ torí obìnrin.
Èwo celebrity kí n máa pariwo torí obìnrin. Ẹ́ ajá ò lè rorò kó sójúlé méjì o, dókítà.
Èyí tí Bímbọ́ ṣe fún mi yóò dá o. Kò dá o.
Ẹ̀yin lẹ máa ràn mí lọ́wọ́ o. Ẹ wo dókítà, ẹ̀yin lẹ máa ràn mí lọ́wọ́. Ṣe rí ọjọ́ sí tá à ń wá ẹni tó máa donate káàkiri. Mo sọ fún yín, mo lẹ́yìn lẹ lè help mi bó mo fẹ́ máa sáré kiri fún. Àsanwó, àgbàdúrà, àṣe gbogbo ẹ̀. Ẹ wo ibi tó já sínsìn. Ọ̀tọ̀ lẹ́ni tó níyàwó, ọ̀tọ̀ láyò níbì kan. Ẹ bá wa pa tó bá necessary ká parẹ́ nínú ọkàn yẹn, ẹ jẹ́ ká parẹ́ kí ìyàwó mi máa jẹ́ ìyàwó mi lọ.
Mr. Bosun, ìyàwó yín náà ṣì ni.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ìyàwó yín ṣì ni.
Ẹ ṣé o.
Mo ti nífẹ̀ẹ́ tipẹ́tipẹ́ o, tipẹ́tipẹ́. Nǹkan tó jẹ́ kó rí ẹ fẹ́ ojú polówó jù mí lọ.
Ọ̀rẹ́ mi gbàṣọ wá bíbà, ẹ bẹ̀rẹ̀ sí fi kíní yẹn fi ń lé kiri. Ẹ tún bá màmí, ẹ tún bá wọn sọ̀rọ̀ burúkú pẹ̀fẹ́ ẹ̀yin fẹ́ máa bá màmí ní nǹkan pọ̀.
Ẹ rántí pé ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ pé tí òkété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló ń mú.
Jẹ́ kí bàbá òkété kó mu ọmú òkété débi pé òkété gan-an ni a bàbá òkété àṣẹ ẹ̀sìn wà ń ta.
It's not what you think. Kí n kàn dáná kí mi máa bá tẹ̀lé lọ.
Are you okay?
Ẹ fẹ́ ṣòfò.
Ìyálà já ẹ máa ṣòfò.
Mo bí ẹ lólóṣó, mo dẹ̀ sanwó fún ẹ, so kí ló ní reason tó tún ṣe máa wá nu lẹ́mìí?
Aláìmoore ni wà àtàwọn ọmọ ẹ. Mo mú yín jáde níbi tí ìyá ti ń jẹ yín kẹ́ ẹ lè wà ń bí kí n lè máa tọ́jú yín.
Bàbá, ẹ wo bí nǹkan tẹ̀ ṣe yìí ó máa gbé yín dẹ́wọ̀n.
Má ṣojú sí mi jàre, ó ń ṣí èrè ni. Ẹ wò ó.
Gbọ́dọ̀ fall in love pẹ̀lú olóṣó. Never, never in your life.
Mo fẹ́ máa tẹ̀lé àwọn girls yẹn ṣe parole ma.
Ẹ ń bolo wá forúkọ sí tẹ́lẹ̀ tó ń jẹ́ Sarah.
My husband was extremely generous to him. Ibi tá a wà yìí, ọkọ mi ló kọ́ tán.
Guy, ọmọ tá à ń sọ yìí, ó dẹ̀ ń jà fún mi kò kí n ṣe olóṣó ló mọ̀ tí.
You very soon you are packing out.
Mo ní kó lucky me, my friend. Ah!
Máa bẹ̀rẹ̀ sí í sọ̀fọ̀ ẹ̀.
Ìkúlẹ̀ ìjọba ẹgbẹ́ mi